Ìran bínúbínú, ẹ kú inú bíbí. Ìran pẹ̀gànpẹ̀gàn, ẹ múra, ẹ mọ́ pẹ̀gàn náà lọ. Ewúrẹ́ bínú sí títí, ó fẹsẹ̀ halẹ̀. Ẹ dákun, kí lórí folówó ẹ̀ ṣe? Bẹ́lẹ́dùmarè bá ṣe tán tí ó gbé ni ga, kò nílò láti gbàyànjá lọ́wọ́ ẹnìkankan. Ni Yorùbá fi ní orí ní dání, ẹnìkan kì í dá orí. Aṣẹ̀dá ní dání, ta ni ó dá ṣẹ̀dá? Ohun tá a kọ tẹ́jọ́ lẹ́dùnmọ́rè tó ni wọ́n ń pè láyànmọ́. Àdìsá ti yanrí rẹ̀ látòdì ọ̀run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń pè mí wípé kí n fèsì sọ̀rọ̀ yìí, gbogbo ajá tó bá gbó kọ́ lẹ́ẹ̀dá lóhùn. It's not all hungry dog you see you feed. Some of them need little strength to attack you. Kìí ṣe gbogbo ẹni tí ń taná mọ́nu ojú nínú yàrá níbi tó wà lẹ́ẹ̀dá lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ nílò láti fẹ́ fi yín láti fi gbéra rẹ̀ lárugẹ ni. Òríran ẹni tó bá níbi tí ń lọ kò ní wẹ̀yìn. Ni Yorùbá fi lẹ́yìn ẹni bá wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn. Ẹni bá jáde lélẹ̀ bú tó lórí. Búnibúni lọmọ aráyé abè bú wọ̀ntìwọ̀ntì lẹ́gbẹ̀ẹ́ ẹnu. Èèyàn mélòó la fẹ́ fèsì fún? Àmọ́ abẹ́rẹ́ Àdìsá ti lọ kọ́nà okùn ó tó dí. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń jowú nǹkan tí wọn ò lè dà. Kí ló dé tọ́pọ̀lọpọ̀ tó dọ̀tá rẹ̀ fi dọ̀tá rẹ̀? Lọ wò ó, nínú kó ológo kan tí ò ní, nínú kó oníràwọ̀ kan tí ò ní, nínú kó lọ́lá kan tí ò ní, nínú kó mèèyàn kan tí ò mọ̀, ìkan kan láráyé ń bínú lára rẹ̀. Ló fi jẹ́ wípé ayé báládánwò ṣe. Gbogbo ipò tó o bá wà láyé tó o bá ti bẹ́ẹ̀rẹ́ ni dùn ún, ti mọ̀ pé ipò wọn ọ̀já mọ̀ kankan ni. Kò sẹ́ni tí ń bá wèrè dulé rẹ̀. Alágànná ayé rẹ̀ láyé ọ̀tọ̀. Báyé bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á tún ní ẹkú òun bẹ́ẹ̀ mọ́dé bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ipò láyé táyé bá bọ́ ọ̀dùn ti mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó rí gbogbo òjíṣẹ́ tá a wá dá sáyé, èèyàn mélòó ló gba tiwọn? Lọ́jọ́ tá a dáná bì sáyé, àwọn tí ò ṣe tiẹ̀ ò ṣe tiẹ̀, àwọn tó fẹ́ tiẹ̀ fẹ́ tiẹ̀. Jésù ọmọ Násárẹ̀tì, bó ṣe láǹfààní tó ṣiṣẹ́ ìyanu tó, kí lọ́mọ aráyé fi sùn? Ló fi jẹ́ pé we don't expect everybody to love us. Àtikọ́ kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Gbogbo wa pátá, ẹjá nígbàgbọ́ wípé abẹ́rẹ́ wo lọ́kọ́nà òkun ó tó dí. Orí ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kun yóò mọ wà fẹ́ dà tó bá débi gíga. Ẹni tó bá níbi tí rè kì í wo ariwo ọjà. Ariwo ọjà ló pọ̀ jù. Ibi tá à ń lọ là ń lọ. Èdùmàrè ọlọ́jọ́ òní tó dádì ẹwà fákùkọ kò ní fi wálẹ̀. Àkànbí mo wé yìí ná fún gbogbo ẹni bá nílà àká kò tètè gbọ́.